Kí láá tí wàá ṣèyí sí o? Adájọ́ ti ní kí wọ́n lọ́ọ́ fi Olórí Naomi àti Oríyọ̀mí Hamzat pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n. Àsìkò yìí kì í ṣèyí tó dáa rárá fún arẹwà obìnrin tó tún jólórí láàfin Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì tẹ́lẹ̀, àti olùdarí iléeṣẹ́ rédíò Àgídìgbo, Alhaji Oríyọ̀mí Hamzat, pẹ̀lú bí onídàájọ́ Ọlábísí Ògúnkànmí tílé-ẹjọ́ májísrèétì kan tó wà ní Ìyàgànkù nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ ṣe pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ fi àwọn méjèèjì pẹ̀lú ọ̀gá àgbà iléèwé Islamic High School, Báṣọ̀run, sọ́gbà ẹ̀wọ̀n Àgòdì. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 24 oṣù kejìlá ọdún yìí ládájọ́ pàṣẹ náà. Èyí wáyé nítorí ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn níbi tọ́mọ bíi 35 ti pàdánù ẹ̀mí wọn, táwọn mẹ́fà míín sì ń gbàtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn lásìkò táwọn èèyàn ń jìjàdù láti gbàwé tí wọn yóò fi gbẹ̀bùn àtàwọn nǹkan míín tí Olórí Naomi Ògúnwùsì fẹ́ẹ́ pín fáwọn ọmọdé níbi ètò kan tó fẹ́ẹ́ ṣe fún wọn nílùú Ìbàdàn, èyí tóbìnrin náà gbé kalẹ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ iléeṣẹ́ rédíò Oríyọ̀mí Hamzat, ìyẹn Àgídìgbo, lọ́jọ́ 18 oṣù kejìlá ọdún yìí. Ẹ̀sùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kan àwọn olùjẹ́jọ́ ọ̀hún. Òun náà sì ni ìlẹ̀dí àpò pọ̀, ìṣekúpani látàrí bí wọn kò ṣe ka nǹkan sí, ìwà àìbìkítà tó ṣokùnfà ìpalára àti nítorí bí wọ́n ṣe kọ̀ láti pèsè ètò ààbò àtètò ìlera tó péye síbi tí wọ́n ti fẹ́ ṣètò náà. Àwọn ẹ̀sùn yìí ni wọ́n ló tako ẹ̀sùn ìwà ọ̀daràn ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ọdún 2000 tí ìjìyà ńlá sì wà fún un. Ilé-ẹjọ́ láwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n lọ́wọ́ sétò tó sọ ayẹyẹ ọdún kérésì ọdún yìí dìbànújẹ́ fáwọn mọ̀lẹ́bí kan pẹ̀lú bí wọ́n ṣe pàdánù àwọn èèyàn wọn. Nígbà tó ń gbédàjọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ Ògúnkànmí pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ fi wọ́n pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n tó wà lágòdì títí tílé-ẹjọ́ ò fi gbàmọ̀ràn láti iléeṣẹ́ tó ń gbani nímọ̀ràn lórí àwọn ẹjọ́ tó bá rí báyìí, ìyẹn Director of Public Prosecution, DPP. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 23 oṣù kejìlá ọdún yìí nígbẹ́jọ́ kan ti kọ́kọ́ wáyé níbi tí wọ́n ti gbẹ́jọ́ àwọn afurasí márùn-ún kan tí wọ́n tún mú lásìkò ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n ilé-ẹjọ́ padà dá wọn sílẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe láwọn márùn-ún ọ̀hún kò mọ̀ nípa ohun tí wọ́n mú wọn fún kí wọ́n tóó wáá gbé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ síwájú adájọ́. Àwọn márùn-ún tádájọ́ dá sílẹ̀ ọ̀hún ni Genesis Christopher, ẹni ọdún 24, Tanimọwọ́ Moruf, ẹni ọdún 52, Anísọ̀lájà Ọlábọ̀dé, ẹni ọdún 42, Ìdòwú Ibrahim, ẹni ọdún 35 àti Abiola Olùwátìmílẹ́yìn tóun jẹ́ ẹni ọdún 25. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ètò pàtàkì kan ní Olórí Naomi gbé lọ sílùú Ìbàdàn láti ṣàjọyọ̀ pẹ̀lú àwọn ọmọdé tó kù díẹ̀ káàtó fún láwùjọ. Àwọn ọmọ bíi 5,000 lobìnrin náà kéde pòun létò yìí fún, níbi tí wọ́n ó ti jẹun, tí wọ́n ó ṣeré, tí wọ́n ó sì fún wọn lẹ́bùn ọdún. Aago 10 àárọ̀ ni wọ́n fètò náà sí, ṣùgbọ́n ohun tí wọn kò rò bẹ́ẹ̀ tí wọ́n ń rò jẹ́ pẹ̀lú bí àwọn tó fẹ́ tètè débẹ̀ láti gbàwé tí wọ́n kọ nọ́ńbà sí tí wọ́n fi fún wọn lẹ́bùn ti ṣe ń dé síléèwé Islamic High School tó wà ní Báṣọ̀run níbi tètò ọ̀hún ó ti wáyé látàgò 5 ìdájí. Akọ̀ròyìn wa gbọ́ pé níṣe làwọn èèyàn náà ń ti ara wọn tí wọ́n ń ṣe wàdùwàdù. Àsìkò náà ni wọ́n tẹ àwọn kan pa kó lójú sì tó ṣe àwọn bíi 35 ló ti jáde láyé, tí wọ́n sì gbé àwọn míì dìgbàdìgbà lọ sílé ìwòsàn tí wọ́n ti ń gbàtọ́jú di bá a ṣe ń sọ yìí. Oore lolórí Naomi tó lóun fẹ́ràn àwọn ọmọdé, ó sì máa ń wò ó láti wà láyìíká wọn fẹ́ ṣe pẹ̀lú ẹgbẹ́ aláàánú rẹ̀ tó pè ní Wings Foundation kí gbogbo nǹkan tó yíwọ́ báyìí. A gbọ́ pé èyí kọ́ nígbà àkọ́kọ́ tí ó ṣerú ètò bẹ́ẹ̀ tí kò sì sí wàhálà kankan ní gbogbo ibi tó ti ṣe é. Àdúrà làwọn èèyàn ń gbà fọlórí Naomi àti Alhaji Oríyọ̀mí Hamzat báyìí pé kọ́lọ́run kó wọn yọnu wàhálà náà.